Tí èèyàn bá di ẹni ìgbàlà, ìyípadà ó gbọ́dọ̀ wà ní ayé rẹ̀. Àǹfààní ńlá ń bẹ fún àwọn tó jẹ́ ọmọ Ọlọ́run. Àpẹẹrẹ tí bàbá tó wàásù, our daddy that had just preached to us, the example he gave, I will continue from where he stopped. Àwọn èèyàn mẹ́rin yẹn, wọ́n pinnu fún Kristi: Daniel, Shadrach, Meshach and God bless you. They decided in the book of Daniel chapter 1 verse 8, they proposed in their heart that they will not defile themselves with the portion of king's meat. Wọ́n pinnu nínú ara pé torí báwọn ṣe jẹ́, àwọn ò ní fi àdídùn nǹkan ayé láwọn fi ba ara àwọn jẹ́. Ìdánwò méjì ńlá la gbé síwájú wọn. Ìpinnu tí wọ́n mú yìí, mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ ló ti mú pinnu bí yìí pé o ò fẹ́ dára rẹ pọ̀ mọ́ ayé, o fẹ́ bá Jésù rìn. Tó o bá ti pinnu yẹn, ìdánwò méjì tí ń dúró de gbogbo ènìyàn ní ayé yìí, wàá borí ẹ̀ lórúkọ Jésù. There are two examinations that was placed between Shadrach, Meshach, Abednego and Daniel in the land of Babylon. They were in the University of Babylon. If you look at that chapter 1, at the end of chapter 1, the king Nebuchadnezzar called them and communed with them. And it was found that Daniel, Shadrach, Meshach, and Abednego, they were 10 times better than astrologers, magicians, and the wise men of Babylon. Do you agree with me? Nígbà tí a fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ní òpin orí kìíní yẹn, a rí wípé ní ọ̀nà ìlọ́po 10 wọ́n yege, wọ́n borí ìdánwò. Ìdánwò àkọ́kọ́ nìyẹn. All of you here, you have written one exam or the other at one time or the other. If you are now in SS3, you have written an exam from JSS 1 before you get to SS3. Am I right? If you are here, you are in primary 6, you have written an exam from your primary 1 before you get to primary 6. Oh, sorry, you are not using primary now. I think you are still using it. Oh, okay, it's all right. Gbogbo wa la ní ìdánwò inú ayé, ṣùgbọ́n ìdánwò oríṣi méjì ló wà: physical test or physical examination and spiritual test. Everybody can attend spiritual, can attend physical test, whether you are born again or you are not born again. Tá a bá ń ṣèdánwò school, ṣe bí alágbàgbọ́ gbogbo alájọ́ máa ń ṣèdánwò papọ̀. But when they come to the issue of spiritual test, if you don't have Jesus, you are in trouble. Example of those four people I was mentioning. King gave them the first physical test and he find them to be 10 times better. But when it comes to the issue of spiritual test, all other people, they were nowhere to be found. What was that test? How many of you have ever dreamed in your life? O ti lálàá rí? Nawọ́ ẹ̀ sókè. God bless you. Mo dẹ̀ bẹ̀rẹ̀ tó lálàá ọ̀ náwọ́. Ọba sùn, ọba lálàá, àlá àràmàǹdà. Àlá tó da ọba láàmú, àlá tó gba oorun lójú ọba. Ọba jí, kò mọ̀túmọ̀ àlá mọ́ ní orí kejì, Daniel chapter 2. Ọkàn ọba dàrú. Ó ní ẹ̀ ẹ ló wá ń gba àwọn tó jáde ní University of Babylon. Ó ní ẹ̀yin ènìyàn ní ọlọ́gbọ́n ni yín, ẹ̀yin lọ mọ̀ràn tí mọ oyún ìgbín nínú ìkara wọn. Ohun kan ló ṣẹlẹ̀, mo fẹ́ kẹ́ wá sọ fún mi. Nígbà tí mo sùn, mo lálàá, àlá yẹn dà láàmú, ó gbòòrò lójú mi. Mo fẹ́ kẹ́ ẹ sọ àlá yẹn fún mi. Àwọn yẹn ní kò ṣòro, bàbá kábíyèsí, ẹ sọ àlá yẹn fún wa, ká sọ túmọ̀ ẹ̀ fún yín. Ó ní ẹ̀ níbi nǹkan wà nìyẹn o, ní ìrántí àlá yẹn. Ẹ̀yin lẹ́ sọ àlá yẹn fún mi. Àlá tí ọba lá, ó ní kí àwọn ọ̀jọ̀gbọ́n kí wọ́n wá sọ fún òun. Ìgbà tẹ́ bá sọ àlá yẹn tán, ẹ wá sọ túmọ̀ rẹ̀.
Kábíyèsí, ìbéèrè tẹ́ béèrè yìí ó lágbára and spiritual, ó wà spiritual. Àwọn olóye ènìyàn tí wọ́n sí láàrin àwọn ènìyàn lásán ó lè sọ tún máa láyìn. Ẹ̀hẹ́, ó ní ẹ fásitì so ẹ fi àkókò ẹ fi ń ṣòfò. Mo fún yín níjọ́ kan, tẹ́ ẹ̀ bá ronú, gbogbo yín sì kẹ́ wá sọ àlá yẹn fún mi, kẹ́ ẹ sì sọ ìtumọ̀ rẹ̀, gbogbo yín ni màá pa lẹ́kọ̀ọ̀kan, máa gé yín lórí ni. Ìjẹ̀gbọ̀dé àbí òde? Ọba bínú, ó ń gàlìgàlìgàlì, ó pe ọ̀gá àwọn jagunjagun rẹ̀. Ọ̀yá dàngórì, gbogbo àwọn tí wọ́n pera lọ́lọ́gbọ́n yẹn, ọ̀yá ẹ lọ máa pa wọ́n, ẹ lọ máa gbé wọn lórí. Bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ̀rẹ̀ báyìí. And that one want to start his war, he went to Daniel straight. "Daniel, I'm going to kill you now." Daniel say, "For what? Don't you, it means you didn't have what has happened. So ọgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọba lálàá, ọba ọmọtúmọ̀ rẹ̀, ó dẹ̀ ní kẹ́ ẹ sọ fún Daniel, wọ́n à sọ fún mi. Daniel, you mean you have not heard that when king dream, you cannot interpret the dream? Daniel said, "I was not aware. Just take me to the king." The man brought Daniel to the king. The spiritual test started. Physical test in chapter 1. Daniel and his friends was found 10 times better than their colleagues because they are Christians, they are children of God. But this time around, spiritual tests have started. Daniel said, "Don't worry. I have a God. I have a very big God. Oh. He's always by my side. A very big God, oh, by my side. By my side, by my side. I have a very big God. Oh. He's always by my side. Very big God. Oh. Don't worry. I will go and tell my God. King, give me till tomorrow." King say, "Eh, no problem. I will allow you to think about it. Ọlọ́run mi tí mò ń sìn kò sí ìdí ò lè ṣe. Ẹ fún wa títí di ọ̀la. Kábíyèsí, ẹ má pa ìyàn lónìí." That is the spiritual test. Tell your friends, be getting ready for spiritual test. You say you are in primary school now. Because you are in primary school does not mean the spiritual test will not come in future. That is why you must give your life to Jesus. If your salvation is not certain, ó ní ìdánwò tẹ̀mí ń bọ̀. Ó ní ọmọdé sì ní èmi, fàyè ẹ̀ fún Jésù ní ọmọdé. Kó o tó dàgbà, tí ìdánwò tiẹ̀ bá dé, kó o lè borí. Ọlọ́run á mú ẹ borí. Tó o bá fi ayé ẹ̀ fún Jésù, if you don't give your life to Christ, when the spiritual test come, it will become a problem. I am praying you will not face spiritual test. I say you will not fail the spiritual test. Daniel passed the spiritual test. When he slept in the night, that big God he was serving came to meet him and said, "Daniel, I'm afraid." Daniel called his friends and they prayed. They sought the face of God that they will not perish with the people of Babylon, the wise men of Babylon. Nígbà tí ṣòro dé, Daniel pé àwọn ọ̀rẹ́ rẹ̀ mẹ́ta tó kù, wọ́n jẹ́ mẹ́rin, wọ́n gbàdúrà, wọ́n wá ojú Ọlọ́run. Olúwa, má jẹ́ á ṣègbé pẹ̀lú àwọn ọlọ́gbọ́n Bábílónì. Sọlọ́run gbàdúrà àbí ò gbọ́? Ọlọ́run á gbàdúrà rẹ̀. In the middle of night, God came and said, "Daniel, I'm aware of what happened. You are serving me. The time has come for me to reward you. The Lord will reward you." If you are serving God, it seems as if nobody recognize you, nobody appreciates what you are doing. Don't worry. The time of spiritual test will come and the Lord will elevate you. Bó o ṣe ń sin Ọlọ́run rẹ, ó dà báwọn èèyàn ò kà ó sí. Ní táwọn yòókù ń ṣe, ìwọ ò lè ṣe é. Wọ́n fi ẹ́ ṣe ẹlẹ́yà, wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́, wọ́n wọ̀ rí ọjọ́ ń bọ̀ tí ìdánwò ẹ̀mí ó dé, Ọlọ́run á gbé ẹ ga. Mo ní Ọlọ́run á gbé ẹ ga. God rewarded Daniel and came in the dream.
And explain everything to Daniel. The time will not permit me to start reading. But let me read some portion of the Bible for you. That when you become a Christian, things you will not do that will make God to abide with you. In the book of Ephesians chapter 5, Ephesians chapter 5, that is the only place I want to read before we pray. Ephesians chapter 4, sorry. Let me start reading from verse 21. If you are a child of God, if you are born again, as you claim to be, wọ́n ti gbọ́dọ̀ tó ló ti dẹni ìgbàlà tó dọmọ Ọlọ́run gẹ́gẹ́ bó ṣe wí, wo Éfésù orí 4 látẹsẹ̀ 21. Éfésù orí 4 ẹsẹ̀ 21. If so be that you have heard him and have been taught by him, as the truth is in Jesus, that you put off concerning former conversation. Àwọn àwà àtijọ́, a gbọ́dọ̀ gbé wọn, a gbọ́dọ̀ pa wọ́n tì. Àwọn yẹn ní ìdíbàjẹ́, and then you be renewed in your spirit.
Our God is indescribable. His name is a high.